Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́, ìyá.
Ẹ káalẹ́ sà, olóòtú.
Yes ma, ẹ má dàá kọ ara yín o. Ẹ sì bá ń gbẹ́nu sí máìkì yẹn kẹ́ ẹ sọ̀rọ̀ sókè dára kí gbogbo àgbáyé ó gbọ́ yín. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ yẹ kí ọmọ Nàìjíríà, gbogbo àgbáyé ó ṣalábàárò yín fún?
Ẹ káalẹ́, olóòtú.
Ẹ káalẹ́ mà.
Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́.
Àmín.
Mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kan ṣalábàárò mi lórí ogun kan tí mo ti ń bá fínra láti bí ọdún 2.
Irú ogun wo nu?
Ẹ ṣé, olóòtú. Ogun náà ni wípé mo máa ń jóúnjẹ ojú oorun. Tí má ti wá jẹ́ báyìí, ara máa máa ta mí. Tára bá ti wá ń ta mí, nǹkan yẹn wá nà mọ́ mi lọ́fun bígbà tí màá pọ̀. Mi ní rí nǹkan kan pọ̀. Mo ti lọ sí hospital, wọ́n ní kí n lọ ya x-ray. Mo ya x-ray méjì. Wọ́n ní kò sí nǹkan kan tó ṣe kíndìnrín àti lífà mi, ṣùgbọ́n ogun yìí ò fi mí sílẹ̀. Láti bá ti ṣiṣẹ́ látàárọ̀ báyìí, tó bá dòru tó yẹ kí n sùn lálẹ́, mi ò ní sùn tílẹ̀ fi máa ró máa ta mí ni. Mi wà ní rọrùn sùn. Ó ti wá sú mi.
Bó o ló ṣe bẹ̀rẹ̀ gan?
Láti bí ọdún 2 ní ibi, olóòtú. Màá ṣàjọ oúnjẹ ojú oorun. Tí má ti jẹ lójú oorun ni kíní ara yẹn máa máa ta mí ni.
Ọdún 2 sígbà táwa ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ oúnjẹ ojú oorun, àbẹ́ tí ń jẹ́ ti pẹ́ kó tó dìgbà náà?
Mo ti ń jẹ tipẹ́, àmọ́ kó tó di pé ara ń ta mí, ìkan yẹn ń nà mọ́ mi lọ́rùn bí ìgbà tí màá pọ̀, mi ní rí.
Ọdún 2 sígbà tá a wà yìí náà nìkan bẹ̀rẹ̀ sí ní nà mọ́ yín lọ́rùn.
Bẹ́ẹ̀ni sà.
Ṣùgbọ́n ẹ ti ń jẹ oúnjẹ ojú oorun yẹn, ó ti
Ó ti pẹ́ díẹ̀, ó ti pẹ́.
Tọ́dún mélòó?
Àìtọ́dún 5 sá, bí ọdún 5.
Ọkọ yín ńkọ́?
Ọkọ mi wà, àjọ wà náà ni, àjọ wà ni.
Dìsín náà?
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá yín ńkọ́?
Mọ́mì mi wà, mọ́mì mi náà sì wà.
Bàbá yín ńkọ́?
Bàbá mi ti kú, wọ́n ti kú. Bàbá ti kú bí ọdún 6.
Lẹ́yìn ìgbà tẹ́ wá lọ sílé ìwòsàn tí wọ́n ní àwọn òrìn kankan, wọ̀nyí kankan, gbèsè míì wò lẹ tún gbé?
Ẹ mọ̀, kò sólóòótọ́ náà ní mi gbé lẹ́yìn pé kí n gbàdúrà, kí n lọ ṣọ́ọ̀ṣì, mi lọ ibì kankan. Àmọ́ hospital, mo ń lọ sí hospital, wọ́n láwọn ò rí nǹkan kan, àwọn ò rí nǹkan kan.
Ṣùgbọ́n kẹ́ tílẹ̀ bá ti ṣú báyìí, tílẹ̀ ò fi mọ́, Ara títa ni.
Kò sórun. Kò sórun. Bẹ́ẹ̀ ni, olóòtú, kò sórun fún mi. Ó ti wá.
Tálẹ́ bá da nǹkan pọ̀?
Ìbẹ́ ní ọkàn dá nǹkan pọ̀, mi nìkan náà lọ́kọ mi fẹ́ o. Ní níyàlé, mo sì níyàwó. Ìbẹ́ nìkan kan dá nǹkan kan pọ̀.
Ẹ sì bẹ́ẹ̀ nìkan ṣe òwò kankan?
Ọ̀rẹ́ mi ni mo ń ṣòwò mi.
Irú òwò lẹ́ ń ṣe?
Mo ń tajà ní oúnjẹ tẹnu oúnjẹ ni mò ń tà. Oúnjẹ tẹnu oúnjẹ ni mò ń tà.
Ọmọ mélòó lẹ ti bí?
Ọmọ márùn-ún ni mo bí.
Apani wà nílé, apani wà lóde.
Bó o dẹ̀ níṣẹ́ yín, ṣiṣẹ́ yín lọ dáadáa?
Ọlọ́run ṣeun. Bẹ́ẹ̀ ni sà, ó ń lọ dáadáa.
Fúnra ẹ̀yin fúnra yín náà ni wọ́n ń díù pẹ̀lú. Ẹ̀yin wọn ò fẹ́ jẹ́ kọ́ta yín ó nísinmi ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọn ò fẹ́ jẹ́ kọ́ta yín ó nísinmi. Gbogbo ohun tẹ́ bá tọ́ta yín bá kó jọ kó tó ná lórí.
Bẹ́ẹ̀ ni, lórí àìsàn bá ṣe bẹ́ẹ̀, exactly, ẹ̀já náà, olóòtú.
Tó fẹ́ ṣe fún yín nù.
Bẹ́ẹ̀ ni Bá ti tuwó jọ báyìí, kì í sàmọ́nà lórí àìsàn ni kì í máa nù. So èmi náà ti wádìí pé mi ní lọ bí kankan títí tí màá Ọlọ́run mo ẹ̀mí yẹn náà ló kàn ní wá bí mo ti wá wá láti bí oṣù ẹnìkan. Ẹ̀mí yẹn ni kí ló ń lọ sí, kí ló ń lọ sí?
Wọn fẹ́
Èrò rẹ ni wọ́n wá ń bẹ̀ ni. Àárọ̀ yìí mo kàn decide, mo ní dáàdi wa, mo fẹ́ dé Àgídìgbò.
Gidigbo.
Mo ní mo fẹ́ dé ibẹ̀, àwọn tẹni ká mo ní kò ní ìdí ẹjọ́ mọ̀jà ẹ mọ̀ àwọn ká fọjọ́ sí kájọ mọ́ ẹ mọ̀ ìwúlẹ̀ jẹ́ àjọ lọ, ẹ jẹ́ kémi kọ́kọ́ lọ ná. Nígbà tèmi nìkan ń ṣe, ẹ jẹ́ kí n lọ.
Nígbà tẹ́ ẹ sì wá, ogun yín ti ṣẹ́.
Àmín, àmín. Èmi náà ti mọ̀ pé ogun mi Lágbára Ọlọ́run.
Ó ti ṣẹ́. Ó ti ṣẹ́.
Àmín.
Ó ti ṣẹ́.
Àmín.
Ogun kéèyàn ó kó nǹkan jọ kó má láṣeyọrí, kó máa ná gbogbo, kéèyàn ó ṣiṣẹ́ kó sì jẹ́ pé Ẹ̀hẹ́n, ẹ̀ ní.
Àjẹ́ lórí àìsàn. Èmi náà mọ̀.
Ká tó gbà tá a bẹ̀rẹ̀ ètò, mo sọ pé má wúra rẹ̀ ràn.
Bẹ́ẹ̀ ni.
So àwọn kan bẹ tó yẹ pé o ò ṣẹ̀ wọ́n, ṣùgbọ́n wọn kàn láìkẹ́ bó ṣe ń gbáyé ni. Wọn wulẹ̀ láìkẹ́ bó ṣe ń gbáyé. Ẹ akímo wá ń ṣiṣẹ́ yẹn, ń báyàn dùn kankan, à ó báyàn dùn kankan lóòótọ́, ṣùgbọ́n pé ó tiẹ̀ ń rí owó mú lọ sẹ́nu yẹn, wọn láìkẹ́ ẹ̀.
Bó o ṣe wá ń rí mu lọ sẹ́ni ọkọ wa fẹ́ gba ẹ̀mí ẹ pátápátá ni wọ́n lò ní fira rẹ̀ lẹ̀ fún ẹ. Ìyá, pẹ̀lú ògo Ọlọ́run, ìyẹn tẹ́ ẹ̀ ń sọ ohun, ó ti dàfí ẹ̀yìn tí eégún fi sọ báyìí.
Àmín, àmín lórúkọ Jésù.
Kò tún ní gbére mọ́.
Àmín, àmín, àmín.
Kò tún ní gbére mọ́.
Àmín.
Fún pé tí ẹ̀ dáṣẹ̀ wo Àgídìgbò lẹ́nìí yìí o, ìtàn lẹ́kùn tó tún kù tẹ́ fi máa pa.
Àmín, àmín, àmín.
Ìtàn ló tún kù tẹ́ fi máa pa.
Àmín, Jésù.
Kò wá ní kú lórí yín kó bọ́ sórí ọkọ.
Àmín.
Kò ní kú lórí yín kó bọ́ sórí ọmọ.
Àmín, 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 àmín.
Ọlọ́run sì ní ṣàwa náà ní atúndèbọ́nú de o.
Àmín, àmín.
Látòrí number one wa, Òkìkí, tó fi mọ́ gbogbo ẹni tí ó ń ṣiṣẹ́ bí àtẹni tí ó tún ṣiṣẹ́ bí tí ò tí ì mọ́ rẹ̀.
Àmín, àmín. Àmín.
Ẹ fọkàn balẹ̀.
Yes sir.
Ìgbàgbọ́ lẹ fi wá bí.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni.
Ìgbàgbọ́ yín sì rèé, ó ti mú yín lára dá.
Àmín Jésù, àmín.
Ẹ padà wá láti wá dúpẹ́.
Àmín sir, àmín.
Ìjẹ̀bú máa mú ọ dé.
Ẹ ṣé sir. Ẹ pẹ́ fún wa.
Ẹnì sọ.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.